Lábì máa lè wà máa síbí. Kullu man rama zulana hasibuna Allahu wa nabi. Nanu billahi suna lábì máa lè wà máa síbí. Kullu man rama zulana hasibuna Allahu wa nabi. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. نحن بالله عيسنا لا بمال ومنصب. كل ما رام سلنا حسبنا الله ونبي. Allahu akbar. Ah, jàmá, ẹ rí i pé ẹ̀rín mo kọ́ tì síwájú láàárọ̀ yìí. Ní tó jẹ́ kí n ti ẹ̀rín síwájú ni pé ìfẹ́ kọ́rọ̀ mi lé. Wallahi lam urid an ugallizo kalami fi hadha sọba. Ìfẹ́ kọ́rọ̀ mi lé, ìfẹ́ kó lé, wallahi alazim. Àmọ́ bóyá yóò padà wá lé lẹ́yìn eléyìí tí mo fẹ́ ṣe yìí. Ìkìlọ̀ àti ìpenisákìyèsí ni mo fẹ́ ṣe pẹ̀lú fídíò yìí fún bàbá wa Dr. Dhikirullahi Shafi'i adamallahu ayatahu wa afiyatahu. Mo rí fídíò wọn láàárọ̀ yìí, mo wá wo fídíò náà, mo wá rí gẹ́gẹ́ bí threatening, mo rí gẹ́gẹ́ bí threatening. Mo wá wò pé kí ló dé tí bàbá yìí ṣe báyìí. Ẹni bí sọ pé Dr. Shafi'i ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí ana àtẹ̀bírukum ganaman amama al-asad. Mo rí yín gẹ́gẹ́ bí àgùntàn tí ń bẹ níwájú kìnìún. Alhaqqu yuqal, òdodo ọ̀lẹ́ngbọ̀n o. Sẹ́ni gbogbo èyí tẹ̀ ń ṣe kíní kan, tẹ́ ẹ̀ bá dìde, tẹ́ ẹ̀ bá ṣe gbá, gbogbo ẹ̀ ó wà á bú. Ẹ dákun, ẹ jẹ́ ó bú. Dr. Shafi'i, ẹ jẹ́ ó bú. Gbogbo èyí tẹ̀ ń sọ nínú ọ̀rọ̀ yìí pé ibi tọ́rọ̀ wá dé yìí, ẹnìkan ò ní máa ṣe kíní kan, wallahi yóò kán ìyálà yá àbùkù. Ipa yín ò ká ti fi àbùkù kan Mùdírù. Òdodo lẹ́gbọ̀n o. Bẹ́ẹ̀ bá yẹ̀yẹ́ ló kù. Ẹ try kẹ́ maintain champion ara yín. Jama, mo fẹ́ fi àbòsí àwọn sàlàfíà, mo fẹ́ ṣàlàyé rẹ̀ fáyé kẹ́ ẹ fi mọ̀ yí pé àwọn pípù yẹn alábòsí tó tó wọn kò sí, aláburú tó tún wá tó wọn kò sí láyé tá a wà ń bẹ̀. Ẹ ní àwọn kan wọ́n ń fọ́n ìròrí àwọn ṣíà, ẹ sì ní kẹ́ni bọ́ọ̀dì má ṣe ṣíà, àmọ́ kẹ́ mọ̀ wá fọ́n ìròrí wọn ká. Ṣé àmọ́ pé ẹ̀ ń dera yín, ẹ̀ tún túra yín nù. Ẹlẹ́ẹ̀ní kẹ́ni bọ́ọ̀dì má ṣe ṣíà, àmọ́ wọn ò gbọ́dọ̀ fọ́n ìròrí wọn ká. Ẹni tí ń bá ń ṣe nǹkan ó lè fọ́n ìròrí ẹ̀ ká náà, ká tó wá wípé wàlọ́ọ̀yì èmi ń sọ bàbá Mùdírù wàláì wọ́n ṣe ṣíà, àwa tá a sì jọ mọ wọn àìṣe ṣíà. Àmọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé ní ìjọ́ tí ẹ̀yin gbé Sàlàfíyà tí tẹ́ gbé délẹ̀ Yorùbá tá ń dì yín lọ́wọ́ mú. Ẹ lọ rántí. Ṣé ẹ máa tẹ́ fi pilẹ̀ ńgbà náà? Ìtẹ́ fi bẹ̀rẹ̀ nígbà náà ni wípé béèyàn bá ń ṣàdúrà kò gbọdọ̀ fọwọ́ bọ́jú. Tẹ́ ẹ bá gbàgbé, béèyàn bá ń bẹ lọ́hùn kò gbọdọ̀ mú ọwọ́ kó fi bọ́jú. Nínú àwọn ìròrí yín tẹ́ gbé wá nígbà náà nù. Nínú àwọn ìròyìn yín tẹ́ gbé wá, ó ní pé èèyàn ò gbọdọ̀ máa fi tẹ̀sùbá kó máa fi fa nǹkan bóyá ó kírun tán ni àbólóhùn bẹ lọ́hùn. Nínú àwọn ìròrí yín ni o, tẹ́ ẹ bá gbàgbé, tó já sí pé gbogbo tí ń já àwọn ìròrí burúkú tẹ́ ẹ gbé wá yìí, gbogbo ẹni tí ò bá ti ṣe lẹ́ẹ̀kan náà ẹ mọ̀ pé wọ́n kèfèrí. Àwọn ìròrí yín tẹ́ gbé wá nù. Alábòsí nìyí, wàláhì tàláhì, wàláhì alábòsí nìyí. Mo ì ti ṣàlàyé mọ́níàjù yín, mọ́níàjù sàlàfíà fi dáwà. Mo ti ṣàlàyé rẹ̀ níjò ní ìtuntun sọ lónìí. Tẹ́ ẹ bá fẹ́ kọjú sẹ́nìkan, àtẹni ó jọ̀rọ̀ yín àtẹni tó jọ́ta yín, ẹ máa wá pe gbogbo wọn. Kìí sì ṣe pé pípè tẹ́ ń pè wọ́n o, kìí ṣe pé ẹ nífẹ̀ẹ́ wọn. Ṣé ẹ mọ̀ pé nínú àwọn tẹ́ ẹ pè lérí ọ̀rọ̀ yìí, ẹ pé bàbá ọba Ìlọrin. Kọ́dẹ̀ tó ní káwọn máa ṣe ṣéwù ṣéwù ṣéwù. Ẹ máa tara yín tálẹ̀ nìkan tán. Níjọ́ tí Saheed Shittu tí ń bú bàbá ọba Ìlọrin pẹ̀lú ọkọ̀ sàlàfíà, níbo lẹ wà ń jọ náà? Ẹ sọ bí tẹ́ wà níjọ́. Ẹ sọ tẹ́ ẹ ṣe létò lérí ẹ̀. Tí Saheed Shittu tó bú ọba Ìlọrin, ó tún ṣépè lé wọn. Ó bú bàbá wa Àmọ́mú àgbà nílọrin, ó tún ṣépè lé wọn. Ó bú Sheikh Adam, ó ṣépè lé wọn. Ó bú Alhaji àgbà, níbo lẹ wà? Ó kọ súnà ní fi ń ṣe tí ń ṣe yìí. Aina antum yawma idhin? Maza qala fadilatukum diddahu aw raddan alayhi. Níbo lẹ wà ń jọ náà? Wàláyì alábòsí ni, wàláhì tàláì alábòsí ni. Nínú àwọn tẹ́ tó ń pè mára, tẹ́ ẹ ní kí wọ́n bá Mùdírù wí, ẹ mà mo tó ó tún wá yà mí lẹ́nu pé ẹ dákọ̀ bàbá lówó rò. Ẹ wá ń sọ lẹ́nu yín wípé ní gbogbo Èkó lónìí kò sí ẹni tó tó bàbá náà lọ́jọ́ erí nínú àwọn àgbàlagbà wa tó ṣẹ́kù. La ilaha illallah. Ǹjẹ́ ẹ mọ̀ pé àgbàlagbà bàbá yìí? Sẹ́ẹ̀sì gbàgbé pé àgbàlagbà ń súnfin bàbá yìí. Níjọ́ tí Saheed Shittu tí ń bú bàbá yìí, tí ń yàkàyàkà wọn. Aina antum yawma izin? Ibo lẹ wà jọ náà? Alábòsí ni wallahi tallahi. Ẹ sì ní ìbẹ̀rù Ọlọ́run. Alábòsí ni yín o. Wàláyé alábòsí ni yín. Ẹ wo tí Saheed Shittu fojú bàbá yìí rí. Ẹ dìde, ẹ sọ nǹkan kan, ẹ dá Alákẹ́, ẹ ẹ̀ǹgẹ́sì ẹ. Ó wá di lónìí, àwọn bàbá náà ń bẹ́ nù àwọn tẹ́ ń pè. Ẹ tún pé gbogbo àwọn arábítà. Àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo àwọn arábítà yìí, gbogbo tí ń jẹ́ àwọn àyímọ̀ àtàwọn àfa ńláńláńlá tí wọ́n ń bẹ arábítà yìí, èwo lẹ̀ gó ègè sínú nínú wọn lẹ́yìn tẹ́ ń pera yín sàlàfíà yìí? Gbogbo orú àwọn èyí lẹ tó wá fẹ́ pè kúnra, lẹ́fẹ́ fi kọjú mùdírù. Ẹ máa tanra yín. Mo tún wá di tẹ́ tó pe Madaris. Ìgbà tó ọmọ kéwu yín tí ń sòǹgbìfọ̀ tó ń wo tiẹ̀ tu, ó ní Madaris Marka ẹni hàn gbogbo ilé ẹ̀kọ́, gbogbo ilé kéwu, ẹ wá mẹ́sà àwọn ilé kéwu kan, ẹ mẹ́sà àdàbíyà, ẹ mẹ́sà máàdì Nàìjírí, ẹ mẹ́sà rẹ̀ àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Kí gbogbo wọn parapọ̀ kí wọ́n kọjú mùdírù. Nantadhirukum, àrètí alábòsí ni. Sẹ́rí gbogbo èyí tẹ̀ fẹsẹ̀ halẹ̀ o, ẹ̀ ń tanra yín ni. Wallahi tallahi ẹ̀ ń tanra yín ni, ẹ̀ sì fira yín sẹ̀sìn. Ẹ̀yin tó mùdírù kan lábùkù, wallahi ẹ̀ tó mùdírù kan lábùkù, ẹ̀ tó mùdírù kan lábùkù. Torí wípé iṣẹ́ Ọlọ́run ti ń ṣe ni ẹni mùdírù. Sẹ́yìn gbàgbé ni, tẹ́ ẹ bá gbàgbé ẹja ara yín létí. Àárẹ̀ tó rẹ mùdírù, ìgbà táàrẹ̀ ń bẹ̀rẹ̀, èrò ọkàn gbogbo yín ni wípé mùdírù ó bá a lọ. Ṣé ẹ gbàgbé tí gbogbo yín ń wí ni? Èyí wàá bú sábẹ́ kádànwó mọ́kàn kíkiní kan má ṣe. Ẹ sì fi ẹnu ara yín, ẹ fi béèrè àdánwò lọ́dọ̀ Ọlọ́run fúnra yín. Torí ẹ béèrè àdánwò lọ́dọ̀ Ọlọ́run. Bóyá ẹ gbàgbé ni àbí ẹ ṣe bí ìgbà tẹ ẹ gbàgbé wípé ẹni Ọlọ́run bá fẹ́ràn ì máa fi àdánwò rẹ̀ kàn. Ẹ ń fi tó ṣẹlẹ̀ sí mùdírù ẹ fi ń yọ̀. Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ yín. Abu Sufyan gafara Allahu lahu wa rahimahullahu ta'ala tó kú pẹ̀lú kú asídẹ́ǹtì tó kú ni, sóbú sàbẹ̀ ni? Ẹ fèsì rẹ̀ fáyé, ṣé sàbẹ̀ ló bú tó fi kú? Ó ń yàwó mẹ́ta, kọ́lọ̀ kó sàlékún àlàáfíà ara fún un, kó sì má fàìsàn kó má fi sẹ́ni kọ̀ọ̀kan wa tó dùbúlẹ̀ àìsàn tí ń bẹ lérí ààrẹ, ṣé sàbẹ̀ ló bú? Àní ẹ níbẹ̀rù Ọlọ́run. Antum muslimuna haqqan lakin laysat fikumul Islamiyya, laysat fikum Islamiyya. Mùsùlùmí lẹ̀ ń jẹ́, mùsùlùmí nìyí nítòótọ́, àmọ́ tí ń jẹ́ Ìsìlámù sí lára yín. Tí ń jẹ́ Ìsìlámù fìlẹ̀ àkíkà kò sí lára yín bí tí wù kó mọ̀. Ẹni ní 2011 ibi tó ti bẹ̀rẹ̀ nu, ó kọ́ sọ̀rọ̀ jáàbù. Ẹ jáde kẹwàá dìfẹ́ǹdì tí Mùdírù sọ nípa jáàbù. Ṣé ẹ gbàgbé bẹ́ẹ̀ ṣe ń tírìtì ayé ni? Ìtẹ́ ń sọ fún gbogbo ayé nínú min araikum alibọ́ọ̀tìlà, ó ní wípé béèyàn ò bá ti lo kinní yẹn yóò wọ̀ náà ni. Tọrọ sì rí bẹ́ẹ̀, Islam ò lè tó bẹ́ẹ̀ ti mú ìtawà ń bá yín sọ tá a sì ń bá yín fánu. Ọ̀tọ̀ ni tí Islam ń wí, ọ̀tọ̀ ni tẹ́ ń sọ. Èrò tinú tiyín, èrò tọkàn tiyín, àtìfẹ́nu tiyín ilẹ̀ ń gbé jáde nínú Islam. Èyí ò lẹ́lẹ́ fẹ́ jà sí. Tẹ́ ń kọ́ bá lọ́rin, tẹ́ ń pe bàbá lówóró, tẹ́ ń pe gbogbo àwọn àgbàlagbà arábítà, ẹ tún dákọ̀ ẹgbẹ́ kan, bóyá ẹgbẹ́ yìí, bóyá ẹgbẹ́ yìí àwọn ẹ̀yin sàlàfíà mọ́ra yín náà ni, ẹ dákọ̀ rẹ̀. Ẹ tún dákọ̀ gbogbo ilé kéwú tẹ́lẹ̀ torí ẹ fẹ́ kóra yín jọ, ẹ fẹ́ kọjú mùdírù. Ẹ má bọ̀, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀, ẹ kóra yín jọ, ẹ má bọ̀. Ká tó wá wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ ń pè ni wọ́n mọ̀ yí pé ọ̀tá Ọlọ́run, ọ̀tá Ìsìláàmù ni. Ẹ sì fi Ìsìláàmù, ẹ fi Ìsìláàmù lọ́kàn balẹ̀ nílẹ̀ Yorùbá táwa yìí. Gbogbo nǹkan pátápátá báyìí ó ti di iná nù. Ẹ wá ha iná fún kálukú, àtá tẹ́ẹ̀dẹ́rì àárín ara yín gan, ẹ̀ háná fúnra yín. Ẹ̀ ń dákọ̀ àbámúra ni ẹlẹ́hàá. Ṣé bákan náà ni àárín yín rí dìsè? Gbogbo yín tẹ̀jọ́ tí ẹjọ́ ń pera yín tẹ̀jọ́ sábòsí yìí, àárín yín ti pín yẹlẹyẹlẹ yẹlẹyẹlẹ.
Ó ti pín yẹlẹyẹlẹ. Dr. Sharafdeen Gbadebo òun ti wà, ó wà lẹ́gbẹ́ kan, ó láwọn gáǹjì tiẹ̀. Ẹ̀yin náà fúnra yín, ẹ̀yin náà láwọn àtìbáwù ti yín. Àfàmùrán ẹlẹ́hà òun náà láwọn àtìbáwù ti yín ní péréte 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 tẹ̀sí à ń sókísókí. Ẹ lọ lè fojú inú wò ó. Bẹ́ẹ̀ ti pínra yín díẹ̀díẹ̀ láàbọ̀ láàbọ̀ òun, kíkan wá wò pòun lòún dáa jù láàrin yín, sẹ́nu ẹ̀yin tẹ́ wà lìjẹ́ náà nù. Ẹ máa tara yín. Àní ẹ lọ lè dá kẹsì níbẹ̀rù Ọlọ́run. Ẹ lọ lè dá kẹsì níbẹ̀rù Ọlọ́run. Níjọ́ tí Mùdírù tí wọ́n sọ̀rọ̀ lérí ìwà nínú kòtò Abubakar, ṣebọ́ pọ̀lọpọ̀ yín wò ṣèbẹ́ rí tí Mùdírù ń tà àti ṣàlàyé fún gbogbo ayékáyé understand, pẹ̀lú wípé ń tẹ́ ń dàpọ̀ mọ́tàn ìwà nínú gáàrú sáórì ànábì pẹ̀lú pé àtàbá yẹ́yin aláǹtakùn tàwú kò jọra wọn. Eléyìí ni ìtàn tó so papọ̀ mọ́tàn Felix Nola ni ó yìí ti wáyé ní nǹkan bí 400 sọ́gọ́rùn-ún 500 before kànábì tó dé. Ntí Mùdírù ń kiri àfáyé nù, kálukú yín rí, kálukú yín wò, kálukú yín gbọ́, ṣèbẹ́ padà tó ń rí ẹ̀sìn ń gbọ́ gbogbo táwọn ọmọ yín wí tí wọ́n ń pe Mùdírù ní Felix Nola, tí wọ́n ń sọ káàkiri lẹ́nu wọn yí pé Mùdírù sọ pé ànábì àti Felix Nola ẹni bẹ́ẹ̀ nu kòtò. Àtá tí mo fi rọ́pò nù kan èyí tí mo ní máa ń sọ rárá o, tóun sọ yí pé òun ní béèrè kan tóun fẹ́ béèrè, sóun ni ó dà ipò náà ni òun ní béèrè tóun fẹ́ béèrè. Felix Nola tí Mùdírù ló wà nù kòtò pẹ̀lú ànábì, sẹ́nu ọ̀nà Kùrẹ́sì náà ló ti jáde, torí Felix Nola kìí so kọ lárúbáwá. Sẹ́yìn tí Mùdírù ń sọ fún yín nù tẹ́ bẹ̀rù Ọlọ́run, gbogbo orú yín yìí ẹ̀ jáde kẹ́ kọ̀rẹ́kìtì kìíní yẹn, kálukú yín náà sì mà ipa láǹtakùn tàwú nígbà tá ànábì wà nù gáàrú sọ àtàbòsì yẹ̀yìn. Ẹni ó bá tó bẹ̀ nínú yín tó bá lè ṣàyà gbangba tí ó sọ yí pé ìtàn bá ànábì ti wà nù kòtò aláǹtakùn tàwú àtàbà sì yẹ̀yìn, kó jáde, ẹ jáde kẹwàá dìbọ́ǹkì ìtàn yìí bí gbogbo èèyàn sì ṣe mọ́nù bí wọ́n ṣe ń gbọ́ látijọ́ yìí nù. Ẹnì kankan nínú yín ò jáde kó correct ẹ̀. Mùdírù correct ìtàn yìí. Ẹ̀yìn gbá ní ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń jáde láti máa yí ọ̀rọ̀ Mùdírù síbòmíì. Alábòsí ni yín, alábòsí ni yín. Ok, ìdí tí Mùdírù fi wá dọ̀tá yín nìsín ni wípé Mùdírù ń ṣàlàyé wípé Abubakar ò sínú kòtò pẹ̀lú ànábì, Abdullahi ibùnú Rekiti ló wà pẹ̀lú ẹ̀, wọ́n dẹ̀ proof ẹ̀. Só yẹ kí lẹ́yìn òun dìjà, só yẹ kó dogun, só yẹ kó dogun. Tẹ́ ẹ̀ fi ń sọ pé yóò bú, tó bá sì bú ẹnìkan kan ò ní rí yín ká lọ́wọ́ kó bú, ẹjọ́ bú, ẹtì ẹjọ́ bú wò, ẹjọ́ bú wò. Sẹ́ẹ̀mọ̀ pé threatening kí ni nǹkan tẹ̀ ń ṣe o? Ah, máa ń fàlù tí káì àní má ti jẹ́ kọ́rọ̀ rẹ le, má ti jẹ́ kọ́rọ̀ rẹ eléyìí tí ń ṣe just a warning eléyìí, má ti jẹ́ kọ́rọ̀ rẹ le. Bí ibi tí Mùdírù bá lọ lérí ìwà nínú kòtò Abubakar àbí kò sí ń bẹ̀, tí ò bá jọ má tiẹ̀ sí dandan ní kò gbà ni, kì í ṣe túláàsì. Bàbá Mùdírù sọ pé dandan kẹ́nìkan gba ní táwọn bá wí. Ẹ wá ń pariwo Mùdírù ń bẹ̀sìn jẹ́, kí ni wọ́n fi bẹ̀sìn jẹ́?
Ẹ̀sọ́ tí ìwà nínú kòtò Abubakar àbí ò sínú kòtò, ẹ̀sọ́ tí ó tún ṣe nínú ẹ̀sìn, ẹ̀sọ́ tó bàjẹ́ nínú ẹ̀sìn, ẹ̀sọ́ fáyé. Ó wà bí ó wà ń bẹ̀ náà nìyẹn, kò sí bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ náà nìyẹn. Kí ni problem? Mudiu ní amakásùbà mẹ́rin, rákà mẹ́rin ni, àbí wọ́n ní káyìí làdí rákà mẹ́jọ. Káì, ẹ jẹ́ kí kálukú lè bẹ̀rù Ọlọ́run o. Ẹ wá ń sọ ẹyin kíní kan, ṣé Abdullahi Berende nílọrin, ẹ lọ lè béèrè mi lọ́wọ́ wọn. Kíní kan Àrẹ̀mú tó parí Kwara Poly, ẹ lè béèrè mi lọ́wọ́ ẹ̀. Kíní kan lọ́ọ̀yà kíní kan, ta ni ó máa béèrè yín káàkiri? Alẹ́ ẹ̀ lè pa ẹlẹ́rìí, àwọn béèrè yín káàkiri. Ẹ̀yin ni ẹ jáde kẹjú yàrá yín. Kí ló kàn wá pẹ̀lú pà ń béèrè yín káàkiri lọ́wọ́ sí Abdullahi? Kí n tiwa tá a máa béèrè yín kí? Ẹ̀yin ni ẹ jáde, ẹ wá júwèé yín fáráyé pé bẹ́ẹ̀ ti rí ni. Ẹ lè tọ́ àníyàn yín sí, àníyàn yín ẹ lọ lè tún sí, ẹ sì lọ lè bẹ̀rù Ọlọ́run pẹ̀lú dáwà tẹ̀ ń sí. Dáwà tó kan dáwà tó ń dọ́ọ̀lìmà. Ẹ lè bẹ̀rù Ọlọ́run pẹ̀lú dáwà yín. Dáwà tó kan dáwà tó ní hásìdà, dáwà tó ní hákìdà. Àwọn tí wọ́n mọ dìrásà nàfsíyà tí wọ́n mọ̀ sí dìrásà nàfsíyà, àwọn tí wọ́n mọ̀ sí, wọ́n mọ kí ni tẹ́ ń dì mẹ́mìí pẹ̀lú irú tẹ́ ń sọ. Mi ṣe fámìlì bàbá yẹn, mi sì kéwú ní Markaz, àmọ́ ayọ̀ ni tùrọ́sùnà jẹ̀mí hàn. Àwọn òwò ayé Markaz yìí, àwọn tán jù yín lọ, àwọn tán ju ẹni tó ju ẹni tó jù yín lọ, wàláì wọn bẹ Markaz. Mo fọlọ́ mo fi búra. Àwọn òwò ẹ̀yìn, ta ní béèrè yín Markaz? Ẹ fi tírẹ́tì yẹn lẹ́ o. Ẹ̀yin gbogbo yóò bú, ẹ̀yin yóò ṣe, ẹ fi tírẹ́tì yẹn lẹ́ o. Òdodo ọ̀lẹ́gbọ́n, ẹ fi tírẹ́tì yẹn lẹ́ o. A padà wá rí i wípé kò sí ti mú yín bínú tẹ́ fi ń kára tí wàhálà fi pọ̀ tó báyìí, tó tayọ wípé ọjà yín tẹ́ gbélérí, tẹ́ ń kiri rẹ̀, tẹ́ wá ń polówó rẹ̀, tó jí ọjà arọ́. Mùdírù tó àṣírí ọjà ń fàyè khalas. Lidhalika takasumu aduwan. Ní tó jẹ́ mú mùdírù lọ́ta náà nù. Àṣírí ọjà yín tú. Ẹ dákun, gbogbo àwa táwa ní prógámù yìí látòkè délẹ̀, ẹ dákun torí tọ́lọ́run, ẹ bá mi share prógámù yìí, ẹ sì lọ́ọ̀fù, ẹ láìkẹ̀ gbogbo iye wa pátá táwọn wò lọ́wọ́ báyìí, ẹ bá mi share rẹ̀, kó má sẹ́kọ̀ọ́ ẹnìkan tí ò ní share rẹ̀. Ẹ dákun torí tọ́lọ́run, torí mo fẹ́ kí wọ́n nìyí, mo fẹ́ kó dọ́dọ̀ bàbá yẹn. Ẹ má tẹ́tì mùdírù mọ́ o, ẹ dákun torí tọ́lọ́run, ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ má tẹ́tì mùdírù mọ́ o. Ẹ̀ǹkẹ́ni kan yóò bú, yóò ṣe gbá, yóò ṣàwo, ẹ̀ ń pọ̀ ọba lọ́rin nísìn. Ọba lọ́rin tó já sí pé níjọ́ tí Saheed Shittu ti ń fò kọ ó kọ sàlàfíà yín tẹ́ ẹ wà, tí fi ń bú ọba lọ́rin, tí ń yàkàyàkọ ọba lọ́rin, tí ń ṣépè lọ́ba lọ́rin, ẹ wà ń bẹ̀ ńjọ́ náà. Ẹ̀sìn òjì ajé tó máa bí ọjà ti burst. Ẹ wà ń bẹ̀ ńjọ́ náà. Kí ni dáwùrù yín lérí kẹsẹ̀ Saheed ní káì pẹ̀lú tí ń ṣe? Kí ni dáwùrù yín? Èyí ò pònú ọmọ alárífín yẹlmọ̀ yín tí ń ṣe látijọ́ yìí, tí sì ń ṣe dìsìn pẹ̀lú gbogbo àwọn àgbàlagbà. Ẹ wà ń bẹ̀, ẹ ń rì, ṣèbínú yín ń dùn ni. Ẹ ká lọ́wọ́ kó ẹ wá ní kíní kan ó bọ́ sí, kíní kan ó bù kó bù.
Kó bú. Ẹ gbéra yín lọ mọ́ríkàsì, ẹ lọ lè kojú mùdírù. Gbogbo èyí tẹ́ ń sọ fáyé, tẹ́ ń sọ fáwọn èèyàn ká lọ lè béèrè yín lọ́dọ̀ bàbá Béréndè, ká béèrè yín lọ́dọ̀ Àrẹ̀mú. Kí ló kàn á pẹ̀lú Àrẹ̀mú táwọn máa béèrè yín kí? Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ rí i pé ọ̀rọ̀ mi yìí ò tí ì le rárá, ọ̀rọ̀ mi yìí ò tí ì le. Àmọ́ ìnà ọ̀dìtàn ọ̀dìnà tẹ́ ẹ bá fẹ́ kí n fún ọ̀rọ̀ mi yìí tẹ́kúyà àni ugallis azal kalam kulla taglis. Ẹ tún jáde pẹ̀lú tírẹ́tì yẹn, irú tírẹ́tì yẹn sáà pẹ́ sọ́nà ọ̀rọ̀ yín. Ẹlẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ látàná, ẹ sì ń kọ̀ntínú lónìí, ẹ wá ní dákẹ́ rẹ̀ títí tí ó ṣẹlẹ̀, tí ó ṣẹlẹ̀, tí ó fi ṣẹlẹ̀. Ẹ má wàá dákẹ́ rẹ̀, kẹwàá máa rí, kẹwàá rí tí ó ṣẹlẹ̀. Ìtẹ́ ìrètí kó fẹ́ ṣẹlẹ̀ o, kẹfì wá rí. Kẹfì wá rí tí ó ṣẹlẹ̀. Ẹ má dákẹ́. Àgbàlagbà tí ò bá tijú àti gun kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́ ò ní tijú àti làámálẹ̀. Insha Allah al-karim. Ẹ dákun, ẹ bá mi share program yìí torí tọlọ́run, ẹ bá ń share program yìí. So ìní fẹ́ kọ́rọ̀ yẹn gùn jù. Afáwádìí Ibrahim Ismail, ẹ ṣeun, jazakumullahu khairan. Ọ̀rẹ́ mi láti Italy, Sheikh Kudusi Mustapha, jazakumullahu kullal khair. Afáwà àgbà Sheikh Abdul Fatai Anabi lónígbà, ẹ ṣeun, ẹ kú àtẹ̀lé wa, ẹ kú gbogbo gbà. Allahu yukrimukum, Allahu yukrimukum. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Àfáwà Kọ́sìm ọmọ ànábì, tanijá rẹ̀ mú, tanijá rẹ̀ ẹsẹ̀ oje àwọn ọmọ rẹ̀ mú. Kí ló kà pẹ̀lú àrẹ̀ mú? Kí ló kà pẹ̀lú àrẹ̀ mú kẹ? Tá a là á mọ̀ tí wọ́n ń já rẹ̀ mú. B6 Àrẹ̀mú kọ́ Afọláyan ni. Ẹsẹ̀ oge. Àfáwà Ismail Asamadani Adéwálé, ẹsẹ̀ oge, jazakumullahu khairan. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Alibarikola nàbì lọ́dọ̀ Ọlọ́run. Sheikh Abdallah Abdulkadiri Agbábíàká, ayakumullah. Àwọn èèyàn wa nù, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Adéoyè Ibrahim Ismail, juzitun khairan. Allahu akbar. Ah, ẹ dákun, ẹ̀ẹ́nì lè dá. Ẹ ṣeun gan, ẹ dákun, ẹ bá mi share program yìí dáadáa, ẹ dákun torí tọ́lọ́. Alao Àtàndá Rasheed, ẹ ṣeun gan. Mori Lawal, I'm always gbádùn this alpha. Èmi náà gbádùn yìí, èmi náà gbádùn yìí. Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Àfàwà Yusufu Adébọ̀wálé Nurdin, àwọn èèyàn tiwa nù tó wà ń gbọ́ àwọn tíá, àwọn tíá nu. Àfàwà Usama Abdulmajid Muhammad Awwal, jazakumullahu kullal khair. Ẹ ṣeun gan. Imam Abdulmajid, Nuruddin Afọlábí Kelma Kelma, ayakola, ẹ ṣeun, mo dúpẹ́. Afa Suleiman Abdallah, jazakumullahu kullal khair. Ẹ ṣeun gan. Abdulkadir Ọláìyá Suleiman, bàbá chief imam gbayì, ayakumullah, Ọlọ́run ní fi yín lẹ̀ o. Arọ́ftu arọ́ftu arọ́ftu, Ayakumullah. Ẹ ṣeun gan, mo dúpẹ́, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Ọlálékan Yusuf, ọjà ti tú, àlá ẹ ṣe ọjà ti tú, ó ti burst. So kíní ẹ ló ń dùn wọn, òun ló ká wọn là. Kọ́sìm sit àbí kí leléyìí? Jazakumullahu kullal khair. Àfàwà Muhammad Eniola, ẹ ṣeun, àmì Ọlọ́run ó gbà, ẹ ṣeun gan. Imam Abdulgafari Sọlá Jáwòǹdó, àwọn àfàwà àgbà, ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Jazakumullahu kullal khair. Ibi yìí ni àádó sí láàárọ̀ yìí. Ẹ dákun, Ọmọlára Suleiman, more wisdom Sheikh, ẹ ṣeun, mo dúpẹ́, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Ẹ dákun, gbogbo apáta, ẹ dákun, ẹ bá mi share program yìí pátápátá. Ẹ bá ń share program yìí, Ọlọ́run bá ń dó tì í pẹ̀lú gọ́ọ̀lọ́. Afa Muhammadu Kabir, jazakumullahu khairan. Ismail Mustapha Adéyínká, ọjà ti cast. Mo fi wọ́lọ́n ti tó, mo fi bẹ́ẹ̀ gbogbo iye wa pátá tọ́lọ́n kádàrá pé àjọṣe prógámù tààrọ̀ yìí, gbogbo tí kálukú wa ń béèrè lórí Ọlọ́run kó dàlẹ́ wa lọ́wọ́. N tá ń béèrè láàánú lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣá dàlẹ́ wa lọ́wọ́. Gbogbo ntọ́lọ́run wa ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa lóore tínú wa ń dùn sí, Ọlọ́run má fi bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa nínú jẹ́. Alibarika la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Markaz is the true reflection of Islam. Ọ̀sìn àbá ìmáàmù bàbá ajáwò dónù, jazakumullahu khairan. Afáwa Musiliu Arisekola, jazakumullahu kullal khair. Ẹ̀sìn ògẹ, ẹ̀sìn o, ẹ̀sìn o. Gbogbo ntọ́lọ̀ ń ṣe fún kálukú wa lórí, Ọlọ́run má fi bà wá nú jẹ́. Bá kí àmì Ọlọ́run ojú ti là àwọn olólùfẹ́ tọkàntọkàn tẹ̀mítẹ̀mí nù. Alistijaba bi idhnillah, jazakumullahu kullal khair. Ọlọ́run má ṣàwọlá pé ìdùnnú ìlọlọ́run ọba fi bàbá Mùdírù ṣe fún Sheikh Adam. Ọlọ́run fi nàró sẹ́wọ̀n, kò fi dá sẹ́wọ̀n nù. Gbogbo ntọ́lọ́run ọba mi ṣe fún kálukú wa lọ́mọ, Ọlọ́run ó sì wọ́n dùnnú jálẹ̀ fún wa ni, yóò fi wọ́n nàró sẹ́ wa ni, kò ní fi wọ́n ba iṣẹ́ wa jẹ́. Alibarika la hawla wala quwwata illa billahi aliyyil azim. Adeniyi Ọláìdé, ya Sheikh, love you, love you too. Wèrè kan ní mo ugly lálẹ́ àná. Ó ní mo ugly. Ẹgbọ́n ṣe mo ugly. Àwọn kan náà láwọn love mi yìí o. Ọmọ àlè. Àfàwà Ọláyájú ìsàlẹ̀ kòtò, jazakumullahu kullal khair. Prince Adédìméjì Àfọlábí Harun, ayakumullah, àwọn èèyàn wà nù. Prince Rima, Princess Rima, àmì Ọlọ́run gbà pẹ̀lú gọ́ọ̀lọ́. Àfàwà Dawud Awoyinka, amina ya Rabb. Darul Birri, Darul Birri, ayakumullah. Adeniyi Ọláìdé, ya Sheikh, love you again, love you again. Ayakumullah. Ẹ báyìí, ẹ wo, ẹ gbọ́ nìsí yé kí n princess wí o, yé ó sì ti lọ. Prince Adedeji Afolabi Harun, wọ́n ní you are an handsome sheikh. Àwọn tó dá nǹkan mọ̀ọ́nù òpònú lèmi ugly. Awódẹrù, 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 ìkànnì mẹ́ẹ̀ta ṣe. Idris, God bless you ya sheikh. Àmì o, Ọlọ́wọ́ bá ń ṣe dáadáa fẹ́yìn náà. Tó ẹ jẹ́ ká dúró báyìí.
Ẹjẹ́ àdúrà báyìí, ẹjẹ́ àdúrà báyìí. So kọ́lọ́n kó má sá gbàdúrà wa. Ọ̀rẹ́ mi láti Italy, ṣé Kudusi Mustapha, ó ní, "I like your smile." Wàláì, sẹ́yìn pé tẹ́lẹ̀ mi bá rẹ́rìn àbí tẹ́lẹ̀ mi bá tó bá smile báyìí, èyí ó bu ẹkún ni pé irú ẹ̀rín wèrè wo lọ́ọ́ yìí. Ẹsẹ̀ ògẹ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo tẹ́yìn ló fi lo ayé yín, ìdùnnú, ẹ̀rín ayọ̀ ilẹ̀ fi lo ẹ̀ nífẹ̀ẹ́ kún ìbànújẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ lo, insha Allah. Cool, cool, lovely. Ó ní, "I love you." I love you too. Àlùfáà ńlá, we like you. Èmi náà like yín jẹ́. Ẹ ṣeun. Udhkurullaha yadhkurukum washkuruhu wala takfuruhu. Ẹ ṣeun. Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín o. Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín o. Alibarika ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi aliyyil azim. Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin qad daqat hilatuna adrikna ya Rasulallah. Allahumma salli wa sallim ala sayyidina wa maulana Muhammad نور ساتي والسر ساري في جميع الآثار والأسماء والصفات. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون. Ọkùnrin alẹ́ àti àrí àti kí ló pé kalẹ̀ àsáláfí túbú kọ́bílà àǹtálùkù. Ẹni ẹ má lọ lè túbá pẹ̀lú eré bútẹ̀mbákì. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam.